Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ kejì oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Alpha àti Omega. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 10. Ẹni tí ń sọ òpin láti ìpilẹ̀ṣẹ̀ wá àti nǹkan tí kò tíì ṣe láti ìgbàanì wá, wípé ìmọ̀ mi yóò dúró, èmi ó sì ṣe gbogbo ìfẹ́ mi. Àìsáyà orí 46 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jòhánù orí 1 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà li ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run, nípasẹ̀ rẹ̀ li a ti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ẹsẹ̀ 5, ẹsẹ̀ tí ó kẹ́yìn, ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì borí rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí nínú ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 8, Jésù Kristi Olúwa wa fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí Alpha àti Omega. Nígbà tó yá nínú ìwé Ìfihàn kan náà, orí 21 ẹsẹ̀ 6, ó júwe ara rẹ̀ bí ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Fún àtẹnumọ́ síwájú sí i nínú ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 13, ó ní èmi ni Alpha àti Omega, ẹni ìṣíwájú àti ìkẹyìn, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Èyí túmọ̀ sí pé ohun gbogbo bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀, ó sì parí pẹ̀lú rẹ̀. Láti ẹsẹ̀ Bíbélì òkè yìí, ìwọ yóò rí gbangba pé o kò lè bẹ̀rẹ̀ ohunkóhun láìsí ìyọ̀ǹda Ọlọ́run, o kò sì lè parí ohunkóhun láìsí ìfọwọ́sí rẹ̀. Ìròyìn ayọ̀ ni èyí fún ọ, pàápàá tí o bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe kan, ìwọ kàn bá Alpha àti Omega sọ̀rọ̀ nípa rẹ̀. Ọlọ́run ni ẹni tó bẹ̀rẹ̀ ayé, òun náà sì ni ẹni tí yóò parí rẹ̀. Ní ọ̀nà mìíràn, ohun gbogbo láyé yìí wà ní abẹ́ àkóso rẹ̀. Torí náà, nígbà tí o bá súnmọ́ ọ, tí o sì jẹ́ kí ó máa tọ́ ọ ní gbogbo ayé rẹ, ìwọ yóò ní ayé rere nítorí ẹni tí ó ń ṣe àkóso tó ni ó ń darí rẹ. Ìdí nìyí tí ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 ṣe sọ fún wa pé fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Ọlọ́run mọ ohun tí yóò ṣẹlẹ̀ ṣáájú kí ó tó ṣẹlẹ̀. Ó mọ ibi tí ewu wà àti àwọn ibi tí ìbùkún rẹ̀ pamọ́ sí. Ó sọ nínú ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 3 pé òun yóò fi ìṣúra òkùnkùn hàn ọ́ àti ọrọ̀ tó pamọ́ síbi ìkọ̀kọ̀. Ó mọ àwọn nǹkan wọ̀nyí nítorí òun ni ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Ìdí nìyí tí Dáfídì fi fi ìgboyà sọ wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Orin Dáfídì orí 23 ẹsẹ̀ 1 àti 2. Tí mo bá béèrè, ta ni olùṣọ́ àgùntàn rẹ? Ta ni ìwọ yóò sọ wípé ó jẹ́ olùṣọ́ àgùntàn rẹ? Tàbí ta ni ó ń ṣe amọ̀nà rẹ láyé? Fún èmi o, mo mọ̀ pé mo gọ̀ jù láti máa dárìn ìrìn ayé mi lọ. Nítorí èyí, mo yan ìpilẹ̀ṣẹ̀ àti òpin ní olùṣọ́ àgùntàn mi. Nígbà tí mò ń wá ilẹ̀ láti rà fún ilẹ̀ ìpàgọ́ ìjọ ìràpadà ti Ọlọ́run, mo fẹ́ràn ibì kan nítorí ó wà ní ojú ọ̀nà gangan àti ní èrò Kúkúrú tèmi ó pé ẹ, ṣùgbọ́n Ọlọ́run darí wa sí ibi tí a wà báyìí, èyí tí ó wá hàn gbangba wípé ó sàn púpọ̀ nítorí òun ni òpin. Àwọn tó bá gbà á láàyè láti ṣe amọ̀nà ìpinnu wọn kì í kábàámọ̀ ní ọjọ́ ayé wọn. Kókó inú ẹ̀kọ́ yìí: Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin, ẹni ìbẹ̀rẹ̀, ẹni òpin. Òun ló mọ ohun gbogbo tí ó sì lè ṣe ohun gbogbo. Fi ayé rẹ fún un, jẹ́ kí ó máa darí rẹ, kí ó máa ṣamọ̀nà ayé rẹ. Bí ó sì ń ṣe amọ̀nà rẹ, o kò ní kábàámọ̀. Jẹ́ kí Ọlọ́run máa tọ́ gbogbo ìpinnu àti ìṣísẹ̀ rẹ. Òun ni ó mọ òpin láti ìbẹ̀rẹ̀. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé. Ṣílẹ̀kùn ìsùn ògo ní orísun ìgbàlè. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ ọ̀run ṣe amọ̀nà mi jálẹ̀. Olùgbàlà, Olùgbàlà, ṣàgbára tàṣà mi.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 13, orí 14, orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so.